Gbogbo tí ń jẹ́ mọ̀rìkàsí látòkè délẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ tòótọ́, ìfẹ́ tinútinú, ìfẹ́ tọkàntọkàn sí mọ̀rìkàsí, Ọlọ́run jẹ́ máa jẹjà ní májọ́ ní òjẹ́ wọn.
Àmín.
Àmọ́ gbogbo tí ń jẹ́ ọ̀tá mọ̀rìkàsí látòkè délẹ̀, gbogbo òun àgbákò ní kọ́lọ́run jẹ́ máa ṣẹlẹ̀ sí àfọlá nàbí àfẹ́fẹ́ náà.
Àmín. Àmín.
Ní abẹ́ bẹ́ẹ̀, àwọn bàbá wa àgbà, àfa wa àgbà, olólùfẹ́ àgbà, ọmọ kéwú àgbà fún bàbá wa Maulana Sheikh Adam Abdullahi Ilori, tí wọ́n tún wá ń jẹ́ Hamilu Alẹ́ Ilmudir, kí Ọlọ́run kó jẹ́ kí a rí àwọn bàbá onílé márùn pẹ́ fún wọn láàdá Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àlékún àlàáfíà ara, Ọlọ́run bá wa sí fún wọn. Bí gbogbo ayé bá ń wò wá báyìí, ó yẹ kí wọ́n máa rí bàṣáṣà alibasima Ẹ ò ká máa rí i pé àpẹẹrẹ ìdùnnú ń bẹ lára wa pẹ̀lú bá a ti ń sọ yìí.
Ìdùnnú.
Iná la fẹ́ fi wá fi béèrè lọ́dọ̀ àwọn bàbá wa yìí pé pẹ̀lú èyí tọ́lọ̀ ńlá rí lónìí, tá a bá pàdé lónìí lérí Malion Arojim tí ó sọ bàbá wa Sheikh Adam, tó sọ wọ́n di ìtayín, tó sì sọ bàbá Mudiru, tó sọ wọ́n di ìpanu rẹ̀, èyí tá a bá pàdé lónìí ní kóòtù, bàbá, ẹ dákun, bò ló ti rí lọ́kàn yìí? Kọ́lọ̀ kó jẹ́ kárí yẹn pẹ́.
Bisimilahi wahdahu wa sallallahu ala man la nabiyya ba'da. Ní orúkọ Ọlọ́run, Ọlọ́run máa ṣe kẹ́sì kẹfà nábì tí ò sùúrù ẹ̀ mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tọ́lọ̀ ń sọ ayé kalẹ̀ fún gbogbo ẹ̀ làbá máa ń fà lójú ti sọ àmọ́ lọ sọ́nà Al-Qur'an ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, innama yuharibuna Allaha wa rasulahu wa yas'auna fil ardi fasada an yuqtalu aw yusallabu. Ọlọ́run bọ́, Ọlọ́run sọ pé gbogbo ẹni tí ń bá ń ja Ọlọ́run lógun, tí ń sì ń ja òjíṣẹ́ rẹ̀ lógun, tí ń sì ń rìn lórí ilẹ̀ pẹ̀lú ìbànújẹ́, àkìlọ̀ Ọlọ́run kọ́kọ́ ní ká sọ nábìlà bí bàbá dá Allah. Ibi tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó ní àyìn kọ́ tàbí ó ní ẹ̀pá àwọn olùsọ́làbù ẹ̀ka alágbélébù, àbí kẹ́ ẹ gé ọwọ́ rẹ̀ méjèèjì, àbí kẹ́ ẹ mú un kúrò lórílẹ̀ ibi títí ń ṣèbàjẹ́ òun. Ọwọ́ alẹ́ yìí tó ń ṣe yìí, kí sí yóò fi dúnìyà ẹ̀sìn ayé lè yí òun. Ọmọlúwàbí kan tó wù àkàtà ní alọ́ gbé sẹ́wọ̀n ẹgbẹ́ lọ́mọ ń dà la kí sí yóò fi dúnìyà kí wọ́n á pélé yìí yín o wọ́n làwọn tó àkọ́rọ́ fi àdáàbò Ìyá ẹlẹ́tẹ̀ẹ́ lẹ́rọ tó lè ju yí lọ yóò tún wá jẹ́.
Alim. Ìpèsè ìwà aláìmoore ìyọ tó ní yàtọ̀ ọ̀run lọ́tọ̀.
Ṣé ká Adam Abdullahi lórí ẹsẹ̀ tí ẹ̀ máa fẹnu gún?
Ẹ̀jẹ̀ kó rẹ̀.
Ẹ wo tíra yìí, àbá máa ń fà lótì.
Ayakumullah.
Àwọn tó ṣe first degree, wọ́n lò sínú mọ̀rọ́jù wọn. Second degree, wọ́n lò sínú mọ̀rọ́jù wọn. Àwọn tó ṣe PhD, tíra yìí wà ń bẹ̀. Kí n sọ ẹnìkan, ambassador Nàìjíríà ní Saudi ní 80s, ambassador Galandasi báyìí nǹkan tó jáde, tíra yìí wà ní mọ̀rọ́jù rẹ̀. Wọ́n wà ní makatibu ní Saudi Arabia, Jamia Islamiyya, ẹ̀rí tíra yìí bẹ̀. Jamia tó máa Muhammad bin Saudi, ẹ̀rí tíra yìí bẹ̀. Bàbá tó ṣerú eléyìí ni a máa wá fẹnu gún, láàmà fẹnu gún lé ẹ̀, láàmà fẹnu gún lé ẹ̀, láàmà fẹ́ kọ́rọ̀ rẹ̀ kó bàjẹ́. Sheikh Adamu tó sọ Islam, àbá àwọn bàlútí ó sọ Islam di zara'an sadiqa Wa ardon khisba wa nama wa athmara wa aina'a wa ata aklahu kulla hin.
Rahimahullah Allahu akbar. Allahu akbar. Subhanallah.
Mutafisan bi ismihi at-tarikhi. Sheikh Adamu tó ṣerú eléyìí.
Subhanallah.
Sheikh Adamu tó ṣerú eléyìí, tó sọ Islam di zara'an sadiqa.
Tó ṣe pé ọ̀gbìn rẹ̀ dòdòdó.
Aha, wa ardon khisba.
Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ tá a gbìn sí, ó tún di ilẹ̀ ọlọ́ràá.
Wa nama.
Ó wá bẹ̀rẹ̀ sí ní wù.
Wa athmara.
Ó bẹ̀rẹ̀ sí ní sèso.
Wa aina'a.
Ó sì èso rẹ̀ tó wá gbó, ó tún pọ́n.
Wa ata aklahu kulla hin.
Gbogbo tí wọ́n ń jẹ́ èèyàn pátápátá tí ń jọ́ ọmọ kí ó lérí ilé ayé pátápátá náà wọ́n ń jẹ́ ń bi èso yìí ní gbogbo ìgbà, wọ́n ń jẹ́ kó fi jọ́ kan késo má sì lè rí ẹ̀.
Muhtafisa bi ismihi at-tarikhi.
Kò wá síbẹ̀, ẹ bá wọnú tẹ́ máa bá ọ̀rọ̀ ṣe kàdámù ń bẹ̀ lọ náà ni.
Sheikh Adamu yìí lẹ́nìkan wọn fẹnu gún, la'natullahi alayhi.
Wala natullahi ala ala alladhina yu'ayyidunahu.
Ala man la Ìgbéjìnà sí kí Ọlọ́run kọ́ máa bá wọn. Allahumma nítorí máa yọ àbá máa ń bà.
Ìrẹ́ Ọlọ́run.
Èmi máa sọ pé Allahumma, àfi tó bá jẹ́ sí pé gbogbo nǹkan sọ pàṣẹ àbáwọn bẹ́ẹ̀ Àbí náà sọ pé àmójú wa jẹ́ pé ìbàjẹ́ tẹ̀ ń sí bá pé bẹ́ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀ lókun. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí lókun.
Àmọ́ tí ó bá rí bẹ́ẹ̀ Ẹ rí kí sínú fi Ẹ rí kí sínú fi dúnìyà.
Tí ò bá rí bẹ́ẹ̀ o. Àdàbí ó da o. Walahum fil akhirati azabun alim.
Tó fi yẹn ṣe tẹ̀múhìdì ní ìbéèrè tẹ bí ní gan.
Bàbá ètí sọ̀rọ̀.
Ẹni ọ̀rọ̀ nù àìfọ̀rọ̀ lọ ni.
Ìbéèrè tẹ bí ní gan.
Yá dàárọ̀.
Ọmọ rẹ láyé yìí, àbẹ̀rẹ̀ ọ̀kọ́lọ̀ kò sí wa lọ́mọ rẹ.
Àmín.
Ọlọ́mọ sí wa bí ọmọ Núhù.
Àmín o, àmín.
Ọmọ Nuhu ló kéré ọlá bàbá rẹ̀, àwọn ọmọdé ń kéré ọlá bàbá rẹ̀ náà. Ọmọ àkàlọ́lá bàbá àwọn ò jù báyìí lọ, ọlọ́lá bàbá àwọn ó ní kó jù báyìí lọ. Ọ̀dọ̀ ọmọ Nuhu nù, ọmọ Nuhu ló kéré ọlá bàbá rẹ̀, bàbá rẹ̀ ní erikab mana ọwọ́ ní sàáwí ilẹ̀ àjẹbàlẹ̀.
La ilaha illallah.
Bàbá mi rí rẹ̀ dàrú ni.
Bàbá rẹ̀ lọ́nà nì.
Ẹ òun á rí rẹ̀ dàrú bàbá mi.
Ọwọ́ níbò mi lòun ó gbà ń tò.
Kẹ́nà yìí ọlá rẹ̀ òde bẹ̀ wọ́n mi ń lọ bí tọ́lá rẹ̀ òde lókè.
Subhanallah.
Ọmọ náà sì tẹ̀lé nígbà tó pé ya abú ló bí máa bú kalẹ̀.
Allahu akbar.
Ọlọ́run kò ṣe wá bí o ti ṣe Ismail.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìkan náà àfa wa sọ.
Allah.
Wọ́n lọ́mọ tó tẹ̀ ń ṣe ìṣàrà sí o. Wọ́n ló dà gẹ́gẹ́ bí anọ́kìtọ́tù asàwùdà nínú usra Sheikh Adam.
Kọ́lọ̀ ń kọ́ wá ṣe wá ní ọmọ bíi Ismail. Bàbá rẹ̀ ló wọ́n du. Wọ́n ní yá àbátí.
Ṣé ntọ́lọ̀ ọ̀rọ̀ ọ̀nù?
Ikú alimatu maru.
Ṣé ntọ́lọ̀ ọ̀rọ̀ ọ̀nù? Ṣé.
Sátẹ̀dídù ní
Insha Allah mina sabiri.
Àfa ológa ní.
Subhanallah.
Kò wá lọ sófà tẹ̀dídù ní. Ó ní sátẹ̀dídù. Immediately tó bá ti ṣe, ọ máa rí mi pé ẹ sì ṣe sùúrù.
Subhanallah.
Ọmọ náà là nàbíyà Muhammad wá jáde náà ọmọdọ́mọ rẹ̀.
Èyí ń wá ní nọ́tọ́tù lè bẹ̀ ìdọ̀.
Ee, Ọlọ́run.
Gẹ́gẹ́ bọ́lọ̀ ti ṣe bàbá àmọ̀dé òmò ẹ̀ka.
Ọlọ́run mọ́sà sí wa bí Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Allahumma harib man araba hadha al-markaz.
Àmín. Àmín. Gbogbo ẹni tí bá ń bá Mẹ́ríkàsì jagun, Ọlọ́run ìwọ ni ó dájú ogun kọ́. Gbogbo ẹni tí bá ń bá Mùdírù jagun, Ọlọ́run dájú ogun kọ́.
Min al-munafiqin.
Nínú àwọn mùnáfìkì èèyàn kan jọ máa ké Nínú àwọn aláìmoore tí Sheikh Ádámù kọ́ tí wọn ò forí san.
Wal-kathibina. Wa inna jundana lahumul ghalibun.
Ọlọ́run, gbogbo ògbà, ní gbogbo àsìkò, ní gbogbo àyè, àwa ni ọjà máa jẹjà mọ́jọjọ òjẹ wa.
Wallahu ghalibun ala amrihi walakinna akthara an-nasi la ya'lamun.
Àṣẹ Ọlọ́run náà ni ó borí, náà ni ó ga ju gbogbo àṣẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀rọ̀ kan yé wọn ní.
Ọlọ́run kò kẹ́ sí Ádámù àbá àwọn Àwọn adúgbò pé Ọlọ́run ní ká gbà pé wúlọ́ ní sí Ádámù báyìí.
Rahimahullah. Alhamdulillah.
Sí Ádámù wọn á tú àyà wọn pé wallahu ghalibun ala Ọlọ́run ní tó wọn bá ṣe òní yí òun lọ́wọ́.
amri.
Ó ní tó wọn bá ṣe Àmọ́ àwọn èèyàn wa mà ní wọ́n fi máa sáré káàkiri.
Kò ní yí òun lọ́wọ́. Allahu akbar. Allah.
Kataba Allahu la aglibanna ana wa rusuli.
Allahu akbar.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ọlọ́run, àánú rẹ tó fi sórí márkàsì, àánú Ọlọ́run má dáwọ́ rẹ̀ Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀ tó wá dájú tó àfa àmọ́ àbúrò, gbogbo ẹ̀ tó wá dájú aburú kọ márkàsì, aburú tó dà wọn máa fi ṣe níṣẹ́ ìbájà fún.
Àmín.
Má dúró pin lórí ẹ̀jẹ̀ lórí ọmọ rẹ o, torí sí Ádámù ra oore kalẹ̀ fún rẹ àti fọ́mẹ̀.
Àmín.
Ọlọ́run, gbogbo ẹ̀ tó bá dájú aburú àti ẹ̀ tó ràn wọ́n lọ́wọ́ nínú ọmọ aké.
Àmín. Ẹ dákun, wọ́n ní fọ́ìsì yìí ò kílẹ̀. Tó bá ti kílẹ̀, ẹ̀jẹ̀ á mọ̀. Ẹ dákun, ẹ̀jẹ̀ á mọ̀ tó bá ti kílẹ̀.
Nínú ọmọ akéwù.
Tó bá ti kílẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Ẹ tẹ yes tó bá ti kílẹ̀ ṣẹ́tí lẹ́yìn tẹ́.
Nínú ọmọ akéwù, gbogbo ẹni tó bá gbógun ti márkàsì ń bẹ nínú ọmọ akéwù ni tó gbógun ti márkàsì tó lórí ibú àwọn ọmọ akéwù ń bẹ.
Eléri ibú ọmọ kéwú.
Eléyìí ibú ọmọ akéwù ni pé àwọn ọmọ kan jáde ń jò ní afọ àmọ́ pàlùtì.
Ẹ̀yà kúmọ̀ lọ.
Ọ sọ̀rọ̀ yìí ń jáde.
Ẹ̀yà kúmọ̀ ẹ̀ ń gbọ́ sáwọn èèyàn ń gbọ́.
Ti ń jáde, ti ń jáde.
Sọ̀rọ̀ yìí ń jáde.
Torí kó jáde ń pàtàkì.
Wọ́n ṣe
Afẹ́káyé mọ tá à ń sọ kán gbọ́n tá à ń wí.
No, voice yẹn wọn lo speaker.
Wọ́n ṣe sàádà, àwọn ọmọ wa paasi, wọ́n wá ní arákùnrin máa sáyìn fún wa láti fìdí ká afọ àmọ́ pàlùtì ẹ̀ sáyìn sí kíláà.
Allahu akbar.
Kí lẹ́sẹ̀ ń bẹ̀? Àfa àkàkọ́ wa ní kéwú ní Saudi Arabia, ó ní kí la mú lọ́dọ̀ àwọn èbó, kí la mú lọ́dọ̀ àwọn èbó? Ó ní tá a mú lọ́dọ̀ àwọn èbó ní Facebook yìí à ń lò.
Fóònù.
Aṣọ yìí àmúlọ́dọ̀ àwọn èbó, wàsáyé ló lè ti sọ́ọ̀lì àmúlọ́dọ̀ àwọn èbó, pléènì àmúlọ́dọ̀ àwọn èbó, gbogbo nǹkan
Mọ́tò mọ́tò àmúlọ́dọ̀ àwọn èbó.
Ẹ gbogbo ẹ̀, fóònù àmúlọ́dọ̀ àwọn èbó, gbogbo nǹkan ọ̀dọ̀ àwọn èbó láti mú. Kí la àmúlọ́dọ̀ àwọn èbó ń tà lè mú lọ́dọ̀ wọn? Òun ni kékeré mi wá lọ ká jọ lọ bí àjẹyọ̀ kan kí wọ́n á ní ìyàwó mọ́fà mi tí èmi ọ̀bà dó àmúlọ́dọ̀ àwọn èbó.
Allahu akbar.
Aṣọ ní sèfòlù méjìlì káfí dá kí gbogbo báyìí ó sílẹ̀ àmúlọ́dọ̀ àwọn èbó. Àmọ́ gbogbo nígbà tí mo spíkà lọ́dọ̀ wọn, kéèyàn wá ní kọ́ sáyìn ẹ̀dá kí lọ́wọ́ wà ń bẹ̀.
Ẹ wá sọ pé kẹtí wá sọ
Wọ́n lẹ́rí ibú, wọ́n lẹ́rí ibú kan náà, wọn márkàsì tó jáde márkàsì, wọ́n wá ní à ó ní nǹkan tí wọ́n ń ṣe yìí nígbà tó jáde márkàsì, ó ní nǹkan tí wọ́n ṣe, ó ní láàyò má dùn òkú bá wọn.
Allahu akbar.
Eléyìí ibú ni. Wọ́n wá rí nílùú wọn máa gbèríko kan ní Kwara yà yìí ni wọ́n wá ń yìn wọn náà, wọ́n ló ní kì í sí ya bẹ̀rẹ̀ tọ́ níyà. Mo ní kí lọ́wọ́ àfi yìí ṣe èyí lọ́wọ́ ń wọ́rò tí bí ọrùn bèbí kọ̀ lọ́jọ́ kó síbẹ̀ kó ṣe dáwà o. Gbogbo ọ̀rọ̀ márkàsì tó bá ti wá rí láì dà kò rí oore ń pa márkàsì.
Gbogbo orú àwọn bẹ́ẹ̀, Ọlọ́run bá gba ìtìkọ́mù lọ́wọ́ àtàwọn tó kù náà àti níta náà.
Àmín. Àmín. Àmín.
Olórí ni o, ọmọ eke ni o, olóyè ni o, àgbàlagbà ni o, onípò ni o, tó bá gbógun tí wọ́n ká sí Ọlọ́run, gbogbo tó gbógun tí wọ́n gbógun tí Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Wọ́n lọ àti tóbi rí Ọlọ́run.
Àmín.
Ó ti ṣe fún àwọn asahabu bíi Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ gbogbo ọ̀tá mọ́ríkàsì.
Àmín.
Alámìyẹ̀jì alikẹ́ dàrún bó o ti sùn etí ọmọ yìí náà.
أرسل عليه طيرا أبابيل من جارة من سجيل فجعلهم كعصف مأكول.
Tẹ̀rímẹ́hìn Bẹ́ẹ̀ ni o ti bá gbogbo ọ̀tá mọ́ríkàsì lò, bẹ́ẹ̀ ni o ti bá ta mùdúrù lò, bẹ́ẹ̀ ni o ti bá ta mọ̀ríkàsì yún àlùmọ̀kùrùsúnà, bẹ́ẹ̀ ni o ti bá lò Ọlọ́run. Ọlọ́run kí sì fi dúnìyà kọ́ máa jẹ́ tàwọn ọ̀tá mọ́ríkàsì àtọmọ wọn àtàrọmọdọ́mọ wọn.
Àmín. Àmín. Àmín.
Àwọn màkà náà wà lù tó bá jẹ́ pé tí wọ́n ń ṣe pẹ̀lú mọ́ríkàsì tó dáa ni Ọlọ́run fi wọn mẹ́. Ọlọ́run àti tóbi rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run àjọ kẹlẹ́ sí Ọlọ́run.
Àmín.
Bí bàbá ṣiṣẹ́ kí ni iṣẹ́ òun àbò ṣe Ọlọ́run ọba aláàánú jùlọ àti jagun bó ti tọ́ torí
Ẹ máa continue.
Àti jagun bó ti tọ́. Bẹ́ẹ̀ mi àṣẹ máa kí ọba mudiru markaz, mo ní yá mudiru markaz.
Bàbá Mudirul Markaz.
Kọ̀dìjà àgbà fasofarita.
Bàbá, ẹ jagun, ẹ jèrè.
Wà amilta.
Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ téèyàn ṣe, ẹ ṣe.
Fa ahsanta.
Ẹ sì ṣe dáadáa.
Wà banaita.
Ẹ mọlé.
Fa atikonta.
Ẹ sì rẹ tó wá mọlé náà dáadáa.
Wà kulta.
Ẹ sọ̀rọ̀.
Fa sadakita.
Òdodo lọ̀rọ̀ yín.
Wà jufita.
Bẹ́ẹ̀ sì ni wọ́n kálukú.
Jufita jáfa jufita wà afọ́ta fa afọ́ta.
Kálukú àwọn èèyàn wò mú gọ̀ sí ẹ tó sà ẹ ṣàmójúkò fún wọn.
Walakum minna du'a.
Kò sí dandan ni ká ṣàdúrà fún mùdírù.
Wa min Allahi al-ijaba.
Ọba Ọlọ́run lọ́ba tí gbàdúrà ẹ̀dá, Ọlọ́run mọ́sá gbàdúrà lérí mùdírù.
Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun.
Fúnra Ọlọ́run ló sọ ọ̀nà tí ẹ kalẹ̀, òun ló ṣe mùdírù bó ti ṣe òní, òun náà ló sì lè sọ mùdírù lọ́dọ̀ Ọlọ́run, mọ́sá bá sọ mùdírù.
Allah ti tóbi ọlá jẹ́ kan.
Ọlọ́run náà Muhammad lọ́dọ̀.
Eléyìí ni tẹ̀muhid.
Àtúnfẹ́lẹ́ yà á fi julẹ̀ ní o, à ń padà bọ̀ o.
Ọlọ́run gbé wa lékè.
À ń padà bọ̀ o.
Ọlọ́run ti gbé wa lékè ọ̀tá gbogbo ẹ̀ tó kù kò pín síbẹ̀ o.
À ń padà bọ̀ o. On 2 July.
Kèwá ti pín síbẹ̀, àbá àmọ́ fà lùtì.
Ẹ ọ̀tọ̀ tó lè yí o, àmì eléyìí on 2 July, mo sáré update àwọn èèyàn nù.
Àbá àmọ́ fà lùtì kèwá pín síbẹ̀ o. Gbogbo wọn tó yọlẹ̀ sàbúrú fún sí Ádámù máa retí wọn kàlẹ̀kùn rẹ o.
Insha Allah, insha Allah.
Ìwọ tó ti bẹ̀bẹ̀ náà ọ̀ wà kóòtù wa kọ àdé ànígbà.
Ọkà sọ fún jọ́ọ̀jì náà ni pé mo ti bẹ̀ wọ́n.
Kò lọ bẹ́ẹ̀ o.
Ọkàn wa sọ náà nù.
Bọ́ba ní wọ́n bá kalẹ̀kùn rẹ, ọ̀rọ̀ ń bọ̀ o.
Ẹ o.